Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àbàtì jìyà àdópin ìyà o. Àti tuntun àti kan ògiri, ó má ti gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ yìí mọ́ o, bẹ́ẹ̀ ni.
Ilé òní gbóná kárẹ̀ omi kọ́lé. Ayé òní kóró kàkà bí kárùn o. Láyé náà la ó wà, títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àbájá òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé fọ́n gbá, ó mà di láéláé fọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ́sẹ̀ yìí mọ́ o.
Ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ má dàgbà sílẹ̀ o, ẹ rántí
Ẹ pín, ẹ pín, ẹ pín, a fẹ́ tètè bẹ̀rẹ̀, ẹ má bínú máa pẹ́.
Kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Ẹni tó dé ju ẹni tí rẹ̀ ń bọ̀.
ó sàn
Bẹ́ẹ̀ ni ò ní bí dúró. Ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, ẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àgùbàjọ́ onímọ̀ ni ó bí ẹ bá sùn ẹgbẹ́. Ọjọ́ ayọ̀ tún mọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rí fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn kù ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì bàbá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó pè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Wá ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Wá ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Wá ohùn.
A fẹ́ kọ anthem wa, a fẹ́ waste time.
Iṣẹ́ wa wa orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga ká lè rí. Ìgbàgbọ́ kan ní pé àti bẹ̀rù máa bọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Ògùn dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o pátápátá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí yòówù tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà yín rèé o, àkókò pé méjì, èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ní pẹ́lú mi ìṣe mí. Mo kí yín, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ìlú Badagry ní nǹkan bí ọ̀sẹ̀ kan àbí bí jọ́ bí méjì mẹ́ta sẹ́yìn. A ti padà síbi tí a wà nílùú Àkúrẹ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, láyọ̀ náà la gúnlẹ̀. Ọwọ́ ayé ò ká wa, ọpẹ́ ní fọ́lọ́run ọba tó ṣọ́ wa lọ tó ṣọ́ wa bọ̀, a dúpẹ́ lọ́wọ́ orí ẹni. Wọ́n ní bí òsì torí ẹni ní gbé ní ayé ìbá pa, ayé ìbá pa, ayé ìbá darí ayọ̀ wá sóko. Bí òsì torí ẹni ní gbé ní ọ̀tá ìbá parawọ̀ wá da o. Ògo ní fọ́lọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ orí tó ṣọ́ wa lọ tó ṣọ́ wa bọ̀, a dúpẹ́. Ọ̀rọ̀ ń gbénú mi, Kù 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 kù, ó kù bí òjò, ó kù rìrìrìrìrìrìrì. Inú ń bí mi. Ó wà fẹ́ yìí kò á sọ pé inú tó ń bí ẹyẹn, lọ bu nǹkan mu, kó lọ bu lùkúlùkú mu tàbí kó lọ mu sniper. Inú tó ń bí mi, tí n bá mu sniper kú, mi ní kú. Reality ni mo sọ fún yín. Bí mo mu korodo, mu sniper kan, ikú kan ò ní pa mí. Ṣùgbọ́n ominú ń kọ mí. Tẹ́ ẹ bá wo ohun tí mo torí ẹ̀ wálé ní topic kúnlẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tó ti gbóná jọjọjọjọ, ṣùgbọ́n mo fẹ́ sọ eléyìí fún yín wípé Adéyínká Grandson, Adéyínká Grandson is not a terrorist. If you UK government, you have to leave him alone. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, don't be surprised, torí ọ̀pọ̀lọpọ̀ yín, the other side Adéyínká Grandson lẹ́ máa máa wò. Èmi Ọmọlúkà, mo máa ń wo both side ni. Máa wo side A, máa tún wo side B, màá dẹ̀ mú eléyìí tí mo bá rí pé ó máa ṣe wá láǹfààní. Let me tell you, this Adéyínká Grandson, òótọ́ náà ló ń pariwo Tinubu, ló ń pariwo 2023, ṣùgbọ́n other side díẹ̀, ó sọ̀rọ̀ lórí reality about Yorùbá nation, about how Yorùbá will be free. Mo dẹ̀ dúró lórí ìyẹn, mo dì í mú. Mo sọ òun ni mo ṣe ń sọ̀rọ̀ Gómìnà Akérédolú of Ondo State. Tó bá mú ọ̀rọ̀ Yorùbá nation kúrò, ẹ má ṣì mí gbọ́, mi sọ pé Akérédolú support Yorùbá nation, ṣùgbọ́n ìhà tó kọ sí ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí, tá a bá mú yẹn kúrò, Akérédolú ò ṣèyàn dáadáa. Màá sọ lójú ẹ̀, he's not a good person, but ó fi rere tó ṣe nípa ọ̀rọ̀ Yorùbá nation, ó fi ra rere yẹn, ó fi bo gbogbo búburú tó wù tó bá ṣe, ó fi bò mọ́lẹ̀ lọ́dọ̀ tèmi. To me now, currently, Akeredolu is a good man for the fact tó fi Yorùbá ṣe number one nínú gbogbo ìgbésẹ̀ ẹ̀. So Akeredolu is a good man torí pé ó ro Yorùbá first. The same thing lèmi ń wò mọ́ Adéyínká Grandson lára, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo yín pátápátá kẹ́ ẹ bá mi wò ó, kẹ́ ẹ fi ojú inú kẹ́ ẹ fi wò ó. Yorùbá bọ̀, ó ní ọmọ burúkú ó lọ́jọ́ tiẹ̀, ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Adéyínká Grandson, tẹ́ bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ tó ń sọ, ẹ mọ̀ wípé àṣìṣe kan péré ni Adéyínká Grandson ṣáàṣe tó yàtọ̀ sí ti gbogbo àwa tó kù ń sọ. Òun ni wípé Tinubu must become the president. Lẹ́yìn tí Tinubu ò bá ti jẹ́ president náà ti mọ̀. Àṣìṣe kan tóun mú mọ́ tóun sọ nìyẹn. Táwa dẹ̀ ń sọ fún yín pé presidency tẹ́ ẹ ní kí Tinubu gbà kò lè solve problem Yorùbá land, never and ever. N tí mo mọ̀ ni Tinubu kan fún ní golden ticket yẹn lọ́fẹ̀ẹ́ lófo kó di president Nàìjíríà, máa guarantee yín wípé ìyà tó máa jẹ Yorùbá máa lékè ńkà sí ni. Ẹ lọ kọ̀rọ̀ mi sílẹ̀. Today is 17th day of January 2022. Ẹ kọ sílẹ̀ pé Ọmọlúkà sọ̀rọ̀ kan báyìí ní ọjọ́ 17 oṣù kínní ọdún 2022. Kò sí àǹfààní tí presidency yẹn tó fẹ́ ṣe fún ìran Yorùbá, kò sí àǹfààní tó lè ṣe. Reality lẹ gbọ́ yẹn. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà nínú ọ̀rọ̀ àwa àti Adéyínká Grandson òun nìyẹn. Lẹ́yìn yẹn, ó dúró lórí pé kí Yorùbá dá dúró. Ó dúró lórí pé tí wọ́n bá threat Yorùbá, pé Yorùbá máa retaliate. Ó dúró lórí òtítọ́ pé Yorùbá ìlú òun ni. Ó dúró lórí òtítọ́ lórí pé gbogbo nǹkan téèyàn fi ń sọ̀rọ̀ ajé láyé ni Yorùbá ní. Ó dúró lórí òtítọ́ pé kò sí nǹkan tó yẹ kó jẹ ìran Yorùbá níyà. Ó dúró lórí òtítọ́ yẹn. Ṣùgbọ́n àṣìṣe ẹ̀, òun ni mo ti sọ fún yín yẹn, òun ni wípé Tinubu must be president, tí ò ní ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wa. So therefore, gbogbo ohun tó ń sọ, àwọn British wọ́n mú. This is even enough to tell you, Adéyínká Grandson, pé Tinubu ẹ tó ń pọ́n, it doesn't care about you, because àtijọ́ tó ti mú ẹ síbẹ̀, èmi ò wá mọ̀ o, I don't know bóyá Tinubu ń gbé gbèsè, bóyá ó ń tiraka láti rí i pé wọ́n yọ ẹ kúrò níbi tó wà yẹn. I don't know, but èmi mọ̀ yìí pé you are part of us, you are one of us, you are a very vibrant son of Yoruba land, you are an asset to Yoruba land.
Ìwọ ló dìré tó yà kúrò lọ́nà tó yẹ kó tọ̀. I am not an enemy of Tinubu. Mo ń sọ ní gbogbo program mi kó o mọ̀, mi ò ń ṣe ọ̀tá ẹ̀. Ọmọ Yorùbá ní Tinubu. Àwọn tó ń sọ pé ọmọ Òṣogbo ni, ọmọ Ìrágbìjí, ìbáṣọ ọmọ Ìrágbìjí, ìbáṣọ ọmọ Núpé, ìbáṣọ ọmọ Èkó, anywhere tí ó bá wù kí Tinubu jẹ́, ìtẹ̀mí mọ̀ tó dá mi lójú ni wípé ọmọ Yorùbá ní Tinubu. So therefore, iye kan mi ni. Tilẹ̀kùn. Èèyàn mi ní, bàbá mi ní, mi ò kórìíra ẹ̀. Ntẹ́mi ń tẹnu mọ́ láyé ara tèmi ni wípé kò sí èrè nínú presidency tó lóun fẹ́ kọ́kọ́ ṣe kí Yorùbá tó dúró. Tó bá lo power tí ó ní, kó lo connection ẹ̀, kó lo power ẹ̀, kó dúró. Ẹ̀yin tẹ́ ń pariwo pé we need political power to achieve Yorùbá nation, political power mélòó ni wọ́n lò ní Sudan kí South Sudan tó jáde? Political power mélòó ni wọ́n lò ní Somalia kán tó gbara wọn sílẹ̀? Political power mélòó ni wọ́n lò ní Eritrea kán tó jáde nínú Ethiopia? Political power mélòó ni wọ́n lò ní South Africa tí wọ́n múra àti pín sí? Àwọn ẹ̀yà kan wà ní South Africa yẹn tí wọ́n ti dúró, tó sọ pé àwọn fẹ́ jáde kúrò lára South Africa, orílẹ̀-èdè kan làwọn àwọn fẹ́ dá dúró. Mi ò tí ì rí nínú wọn tán arrest. Wọ́n ń jáde, wọ́n ń sọ, everybody dẹ̀ ń rí. They have never arrested any one of them because there is freedom of speech, freedom of self-determination. Ṣùgbọ́n Nàìjíríà ló ti jẹ́ ẹ̀ṣẹ̀, Nàìjíríà ló ti jẹ́ crime lọ́dọ̀ àwọn oníjẹkújẹ ènìyàn ibi kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá. UK government, you must leave Adeyinka Grandson alone. Tí ìbá ṣe pé orí yín gbálẹ̀ ní UK ni, ṣé ẹ̀yin rí, ẹ̀yin tẹ̀yin bá rí terrorist ẹ̀dá mọ̀ ni? Adéyínká Grandson tẹ̀yin rí yẹn, ṣó jọ terrorist lójú ti yín? A writer tó kọ ìwé ẹ̀ ìtorí ọ̀rọ̀ tó sọ that we will fight, is it a crime? Everybody, ẹni tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. So we are telling you, UK government, you must release Adeyinka Grandson unconditionally. If you are looking at the Yoruba people as at today that we are your slave, you want to oppress, you are oppressing us, ẹ ń oppress wa, ẹ ń fìyà ń jẹ wá, ẹ̀yin fúnra yín lẹ hand over wa lé àwọn Fúlàní lọ́pẹ́ ẹgbà ẹ máa tọ́ṣọ wọn, and they are doing it with your support. Tẹ bá believe pé bẹ́ẹ̀ ṣe ń oppress wa, bẹ́ẹ̀ ṣe ń fìyà ń jẹ wá, ẹ tún fẹ́ wá bẹ̀rẹ̀ lórí àwọn ọmọ wa generally, ẹ tún fẹ́ máa pick wọn, irọ́ lẹ pa, ẹ lè dánwò, ẹ lè dánwò. A day will come, a time will come very soon tó jẹ́ pé we will face you. Gbogbo nuclear power tẹ́ ẹ ní, gbogbo nuclear weapons tẹ́ ẹ ní, gbogbo agbára tẹ́ ẹ ní, gbogbo all the power tẹ́ ẹ ní yẹn, ẹ wàá lò lórí àwọn ọmọ Yorùbá. Ẹ mọ̀ ń gbà yẹn wípé Ọlọ́run ló ní agbára tó fi ń jagun fún yàn. Kí làwọn ọmọ Ísírẹ́lì ní? Wọ́n ní Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń tì wọ́n lẹ́yìn pẹ̀lú nǹkan kéékèèké tí wọ́n ní, wọ́n fi ń ja ogun, wọ́n dẹ̀ ń ṣẹ́gun. Kò sẹ́ni tó borí wọn rí. We too, we will believe and have faith in God, and He's going to support us, and we will fight you. Because ẹ̀yin ní igi wọ́rọ́kọ́, ẹ̀yin UK government ní igi wọ́rọ́kọ́ tó ń da iná Nàìjíríà rú, àìrójú àìráyè tó wá bá Nàìjíríà ń, ẹ̀yin UK gangan ní igi wọ́rọ́kọ́ tó dàrú. I don't bloody care about you. Tí n bá sọ pé mo fẹ́ wá sí UK, má fún mi ní visa yín. Nàrúwáná àgúnlá àgúntẹ̀tẹ̀, as if I care. Ẹ má fún mi. I don't bloody care about you. All I am saying is that stop all these accusation, false accusation against our people. Most especially, stop your accusation against Adeyinka Grandson. He's not a terrorist. He's a true son of Yoruba land. Ṣé wọ́n lè rí ọmọ yín kọ̀ọ̀kan ní UK ńbẹ̀ tó dìde tó ń fẹ́ attack ìlú yín, kọ́mọ yẹn dìde kó jà fún yín, kó wá sọ pé he's a terrorist? Ẹ̀yin tí ẹ̀ ń wò mí, mò ń sọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kó bọ́ sí àpò disappointment lára yín. Ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Adéyínká Grandson, níbi tó ti ṣàṣìṣe ní pé dandandandandan àfi tí Tinubu bá ṣe president, tí ò dẹ̀ nírànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wa lẹ́yìn ìyẹn, àfi tẹ́ bá fẹ́ parọ́, kò sí gbogbo ní tá à ń ṣe tádéyínká Grandson tí ò support. Gbogbo eléyìí tó ń ṣe, tó ń bú olóyè Ìgbòho kàwé, Fàyàwọ́ ló ṣe igbá gbogbo ẹ̀. Ọmọlọ́mọ ohun tó ń ṣe yé, ó dẹ̀ kó yé yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ní nǹkan kan tó ti gbà tó torí ẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ wo, èmi ò ní mi ní dákẹ́ Yorùbá Nation sísọ o, ṣùgbọ́n ntẹ̀ bá ní kí n ṣe, màá ṣe. Ara ń tán ní kó ṣe ni pé kó máa bú Ìgbòho, kó condemn ẹ̀, kó run ẹ̀ down. Ara ń tán ní kó ṣe nìyẹn. Ṣùgbọ́n kò sọ pé kó má ṣe Yorùbá Nation. Bó ṣe sọ yẹn, ẹnu tó fi sọ pé Ìgbòho ò dáa, kò ṣe yẹn, ẹnu yẹn ó sì ń padà ń bọ̀ láti wá fi sọ pé Ìgbòho is èèyàn nílẹ̀ Yorùbá. Ẹnu tó fi sọ yẹn á fún ẹnu tí òkété fi bá ilẹ̀ sọ̀rọ̀ ni, àbí ẹnu tí ìgbín fi lági ni, ó sì ń padà bọ̀ tó fi bóríṣà ni, ó fi ń padà wá fi forí balẹ̀. So Adéyínká Grandson, ọmọ Yorùbá ni. Èmi ò tí ẹ̀ wá ní fi rere mi ní fi san búburú, mi ní fi búburú san búburú, má fi rere ṣẹ́gun búburú tiẹ̀, so that tó bá ṣeé ṣe, tó bá ní access láti wo fídíò mi, á rí, á mọ̀ yín pé àwa Yorùbá o, a kí ẹ̀ fún òun, òun ni ò gba ojú ọ̀nà tó tọ́, the right channel. Ẹ pín program yìí náà. Kí ló dé? Mi ì rí love yín, mi ì rí like yín. Ẹ̀yin YouTube, kí ló ṣẹlẹ̀? Ẹ love ẹ náà, ẹ like ẹ, ẹ fún mi ní comment yẹn, jẹ́ kí n máa rí. Tẹ bá fi ìpè tí mò ń sọ yẹn kò yẹ kí n sọ, ẹ sọ fún mi nínú comment. Let me know if it is a right message. Let me know. Ó máa ń encourage wọn, àmúrí mi ń wú ni, inspiration dẹ̀ lọ́rọ̀. Bá ṣe rí tẹ́ ń pọ́n mi dáadáa, tínú mi ń dùn pé ọ̀rọ̀ tí mò ń sọ ó dùn, inspiration ni wọ́n máa dé mi. So ká má tọra wa jẹ, ká má parọ́ fúnra wa rárá àti rárá. Adeyinka Grandson is not a criminal. He's a bona fide, original, legitimate son of Yoruba land. UK government, you can't tell us that you are not aware of the genocide that is going on in this country called Nigeria. The government you introduced to Nigeria people is regional government. And today, there is no federalism in Nigeria. There is no regional government in Nigeria. Suffering, marginalization, unitary system of government. And yet, you are beating us. And you said we shouldn't cry. Why are we not going to cry? Why we are feeling the pains from our hearts? You are killing us, beating us, and you said we shouldn't cry. Let Adeyinka Grandson come out. Ẹ lè máa rò pé kò sí nǹkan tá a fẹ́ ṣe. Mob Bank, you another thing to talk about. Let's move. O ṣé, o ṣé, thank you very much. Eléyìí tí mò ń sọ yìí ni mo torí ẹ̀ wálé ní let me sọ tán. Lágbára Ọlọ́run, lọ́la màá mú list àwọn ẹni tí ń yọ Ísírẹ́lì lẹ́nu. Mo fẹ́ mú list ẹ̀ wá fún yín. Àwọn èyí ni àwọn tí ń yọ Ísírẹ́lì lẹ́nu, àwọn tó ń yọ ilẹ̀ Yorùbá lẹ́nu, tó sọ yìí pé dandandan dandan, àfi dandan, táwọn bá gba ìran Yorùbá, táwọn bá gbalẹ̀ Yorùbá, táwọn bá get rid of Yorùbá people. Àwọn yẹn, màá mú list wọn wá fún yín lọ́la. Mo ti ṣiṣẹ́ lé lórí with pure evidence. Màá wá fún yín lọ́la, màá dẹ̀ sọ details nípa wọn fún yín. Kò sí tí mẹ́tàlá wọn fẹ́ fi àwa ṣe. Ẹni bá ro ikú rò mí, kú ló máa pa. Á kú, ọmọ ẹ̀ á kú, ìyàwó ẹ̀ á kú, ìran ẹ̀ á kú, wọ́n á jẹ, wọ́n á jọ kú ni. Ikú ẹlẹ́yà náà dẹ̀ máa kú. Ẹni bá ní kí n kú tó rò ó, wọ́n kàn rò lásán, ọmọ ẹ̀ kan máa kọ́kọ́ kú. Tó bá bẹ̀ sí ní gbègbèsè mẹ́rin, á kú. Gbogbo àwọn tó kù tó ní á kú. Ìwọ fúnra ìwà wà rọ lápá, rọ lẹ́sẹ̀, ojú àwa fọ́, ò ní lè yàgbẹ́ mọ́, ò ní lè tọ̀ mọ́. Kí ló tún kù fún ẹ? Pé o kàn rò ó, àìrójú àìráyè ló máa bá ẹ. Wàá fọ́jú, wàá yarọ, apá ẹ̀ arọ, ẹsẹ̀ arọ, apá ẹ̀ arọ, ẹsẹ̀ arọ, ojú àfọ́, ó tún nígbọràn dáadáa gan mọ́. Kí ló tún kù fún ẹ? O kú ńgbà tó wà láyé nìyẹn. Tó ẹ olórí ẹ olórí orí o. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. We are facing a lot of challenges. À ń kojú ìdààmú, à ń kojú wàhálà ní ilẹ̀ Yorùbá. Ẹ rí ọwọ́ tá a wà yìí, ẹ gbàgbé ìjà, ẹ jẹ́ ká mú jà kúrò. Tinubu tẹ̀ ń pariwo igan, tẹ bá wà díẹ̀ dáadáa, ṣe rò pé inú òun gan dùn ni? Tinú ẹ̀ bá dùn, ajẹ́pọ̀ máa lè tán pé ló jẹ́ lóòótọ́. Inú Tinubu gan ò lè dùn, ó kàn ń ròyìn pé tóun bá ṣe presidency yẹn pé ó máa pé ni. Kò dẹ̀ lè pé, kò lè débẹ̀. Tó o bá débẹ̀, kò sáǹfààní tó fẹ́ ṣe fún ìran Yorùbá with that evil constitution tí Nàìjíríà lò. And you think you can do something for Nigeria?
You are deceiving yourself, Mr. President, Mr. Tinubu. Kò sí tẹ́ fẹ́ ṣe because that constitution you can, kò sí bí ayé àtọ̀run kọjá, constitution yẹn ò lè favour yín. Fáwà láàyè awókùnú, thank you. Tá a bá tẹ̀lé tí Bíbélì sọ láti bẹ̀rẹ̀ wá, ṣé nígbà tójú lànà bẹ̀rẹ̀ sí ní ṣe technology? Technology mélòó ni Israel lò nígbà tọ́lọ́run ja ìjà fún wọn, tó rán àwọn army of dead tí wọ́n dìde tí wọ́n jà? Nígbà tọ́lọ́run rán yìnyín dìde tó jà fún wọn, technology mélòó náà lò? Let's forget about that. I'm not saying they're not using technology. That is what I said earlier, that the little they know about the technology tó ń lò, little tí wọ́n mọ̀, tẹ́ bá ń compare weapons sí weapons àti military strength, tẹ́ bá ń compare, ẹ lè compare Israel, ẹ lè compare wọn pẹ̀lú UK, ẹ lè compare wọn pẹ̀lú Iraq àbí Iran now. But wọ́n fèsì rí and Israel won. Is it their knowledge? Kì í ṣe ọgbọ́n wọn, kì í ṣe ìmọ̀ wọn, Ọlọ́run ló ń tì wọ́n lẹ́yìn wípé kékeré tẹ́ ẹ bá mú, màá bù sí, màá dẹ̀ make sure pé ṣẹ́gun. And that is what I'm talking about. The little tá a bá mú, Ọlọ́run máa fi ìbùkún sí fún wa, tó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀, tá a dẹ̀ máa ja ìjà yẹn lájàyè. So èyí tí mo wá sáré sọ ní ṣókí òun ni ọ̀rọ̀ Adéyínká Grandson. Ẹ pariwo, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lọ́hùn, tẹ́ bá ti mo rí yín tẹ́ ṣe protest kan lánàá àbíjẹta ni, ẹ gbọ́dọ̀ tẹ́ bá ti fẹ́ jáde next, ẹ ṣe protest yẹn mọ́ protest yìí kàn release Adéyínká Grandson. Tó bá wù, tó bá jáde tán níbẹ̀, kó tún jáde, kó tún wá máa condemn Sunday Ìgbòho. Ẹ aṣojú onílé, aṣojú àlejò, mi ò mọ̀ rí, but tí mo mọ̀ ni pé iye kan mi ni, ọmọ Yorùbá ni. Sunday Ìgbòho á jáde níbi tó wà yẹn, assurance ni ó máa jáde. Ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run mọ̀ ọ́. Kò sí ẹ̀dá alààyè tó lè change tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation. The unification tó wà láàárín ìran Yorùbá lẹ́nìí kò ṣẹlẹ̀ rí. It's enough láti sọ fún yín wípé lótìtọ́ àti lódodo, Yorùbá nation máa dúró. Majority ẹ̀yin tẹ́ ẹ̀ ń rí mi báyìí, ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, ṣé ẹ dá mi mọ̀ rí ni? Ẹ̀mẹ́ tó ń jẹ́ Ọmọlúkà ni? Ṣé ẹ mọ̀ mí ni? This is a question. So ẹ mọ̀ mí, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ so wá papọ̀ ló fi jẹ́ kí gbogbo wa pàdé, tá a fi mọ́ra one by one, á dẹ̀ mọ́ra. So àwa ń sọ eléyìí ni pé tẹ́ ẹ bá wo situation of things, ẹ rí i pé iṣẹ́ Ọlọ́run lélẹ̀, Ọlọ́run lọ́wọ́ sí, Ọlọ́run mọ̀ sí. Tọ́lọ́run ò bá lọ́wọ́ sí, àlè mọ́ra. Mo dẹni tó bàbá rò pọ̀, mi ò mọ̀ rí. Kóìkí àmọ́ra rí. Meeting gbogbo àwọn gbogbo yín ní kan bí 2-3 years ago, àríra àti ẹ̀mọ́ra. But today, about 5 to 10 million Yorùbás náà ti mọ́ra rí, náà ti wá padà mọ́ra, tó ti connect because of this Yorùbá nation. That is enough to tell you that this is God's own project. Ó kàn jẹ́ pé Ọlọ́run ló bá ètò gbogbo ohun tó ń tò sílẹ̀ pa gbọ́dọ̀ là kọjá ká tó débẹ̀, á là kọjá. Ẹ má jẹ́ ká tọ́ra wa jẹ́. Gbogbo ohun tó ti kọ́ pa máa là kọjá, gbogbo ẹ̀ la máa là kọjá ká tó lè achieve Yorùbá nation yẹn. Kò sí magic tá a lè ṣe. We must pass through it. Gbogbo obstacles yẹn, ìyẹn ló fi yẹ káwa gan dúró gbọ́n lórí ẹsẹ̀ wa, no matter the situation, no matter the condition, no matter the challenges, no matter the tribulations, ká stand firm lórí ẹsẹ̀ wa pé dandan, ibi tá à ń lọ là ń lọ. Kó má sí kankan náà tó gbọ́dọ̀ dìré wa, kó má sí kan tó máa distract attention wa, ká focus lórí ibi tá à ń lọ. Adéyínká Grandson, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ó wà distracted ni. Ó ṣeé ṣe kó jẹ́ gold ló shine mọ́ lójú tó fi wà distracted, tó yà kúrò lọ́nà tó tọ̀ tó sọ nípa ìtẹ́lẹ̀. Gold yẹn ló shine mọ́ lójú tó fi yà kúrò lọ́nà tó yẹ kó yà sí. Ta lẹni tó pariwo? Ẹbí wọn kọ́ ṣá. So bó ṣe jẹ́ nìyẹn. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, Ẹ jẹ́ ká ṣe é bí mo ṣe sọ. Ẹ hashtag ẹ pé release Adéyínká Grandson. Ẹ jẹ́ ká ṣe é, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ẹ jẹ́ ká ṣe é, ká tiẹ̀ wá wò ó tán bá fi ilẹ̀, ká wá wo àrà tó tún fẹ́ padà dáńgbà tó bá jáde. Màmá mi Florence ní Ayínmí Afẹ́rẹ́, mo kí yín o, mo kí yín, ẹ ṣé gan, abiyamọ. Ẹ jẹ́ ká ṣe ọmọ wa ni, ó lè wúlò bó ṣe wà yẹn. Mo dẹ̀ study kinní kan lára Adéyínká Grandson. Ó lè ṣe àṣìṣe yẹn. Everybody is born to make a mistake, we are not an angel. Ọmọ tó ní ọpọlọ ni, ó ní ọpọlọ. Kò sí ẹni tí àdánwò ò lè mú ṣìrìn. Àdánwò a máa múyàn ńgbà míì, à ń rìn ibi tí ò yẹ kó rìn. Àdánwò ló ń dé bá, kò wá kọ́sọ̀ ara ẹ̀, kò wá careful enough láti sọ pé this is a temptation tó yẹ kó resist ẹ̀. Ó kọ̀, ó dẹ̀ fọ́ fún agbègbè ẹ̀ la gbọ́. Gbogbo bó ṣe gbowó tó ń ṣe fún lówó tó gbà á tó rànjú mọ́, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ from ọ̀gáfè, gbogbo ẹ̀ láti gbọ́ tán ẹ̀ tó dẹ̀ ranjú mọ́, tó dẹ̀ yà kúrò nìkan tó ń bá lọ. In tó ń sọ láti bẹ̀rẹ̀ wá ni pé Yorùbá ti ṣetán, afẹ́dẹ́rọ́, afẹ́dádúró as an independent nation. In tó tẹnu mọ́ ni all of a sudden ló dédé change, ló bẹ̀rẹ̀ sí ní pariwo Tinubu, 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 Tinubu. Kó tó di pé Tinubu approach yẹ, tó bá jẹ́ lóòótọ́ bọ́n ṣe sọ ni Tinubu approach tán fún un lówó tán sponsor ẹ̀, ọpọlọ tó ní Tinubu rí tó fẹ́ jí lò, òun ò dẹ̀ wá wà careful ló fi fọ́ fún. But mo believe pé tó bá máa lọ bẹ̀, tó bá máa dé, àtún òye ó yẹ kó yẹ yé mọ́ ọ yìí pé kò sí agbára kankan, kò sí ipá kankan tí presidency yẹn lè ṣe fún ìran Yorùbá. Ayé, I understand more that there is nothing that presidency can do for Yorùbá people except tó fúnra ẹ̀ tó bá sọ jí tó jíjí òdodo. So mo dẹ̀ ń guarantee yín ni pé tó bá jáde, ó ṣeé ṣe kátúnṣe wá. Èmi ò rí bá sọ̀rọ̀, I don't have his number, but mo dúró lórí òtítọ́ tèmi. Ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ dúró wípé màá ṣe òtítọ́ pẹ̀lú gbogbo ọmọ Yorùbá. Ọmọ Yorùbá tó bá wù kó dalẹ̀, kó máa ṣe léyìí tó wù wọ́n. It's left for that ọmọ Yorùbá. Ó kù sọ́wọ́ ẹ̀. So àní rí ju ẹ má bínú sí mi, gbogbo ariwo tẹ́ ń gbọ́, ẹ má bínú. Ẹ mọ̀ pé ilé ibi tá à ń gbé, so kì í ṣe èmi nìkan mo wà ń bẹ̀, so ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ náà. Ẹ má bínú. Lágbára Ọlọ́run, tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́ tó gbà fún wa pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti tiyín, tá a bá rí ibì kan gbà lọ́tọ̀ tá a bá fi ṣe studio, àti mọ̀ pé n ta fẹ́ lọ máa ṣe ń bẹ̀ nìyẹn, kò ní sáriwo, á ṣe bẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí tí ariwo ò ní máa sí. Ẹ má bínú, inú ilé mi ni mo ṣe ń ibi tí mò ń gbé náà ni mò ń lò tí mo fi ń ṣe studio, tí mo fi ń sọ̀rọ̀. Ẹ má bínú ariwo tẹ́ ẹ bá gbọ́. So God will bless you in London. We pray that he is our son. I pray so too. Olúfẹ́mi Òṣìkọ̀yà, èmi náà gbà ládùúrà. Ẹ jẹ́ ká kọ́ release Adéyínká Grandson, ó lè wúlò fún wa. Mo máa ń fi ọ̀rọ̀ Jẹ́fta nínú Báíbù, mo máa fi ń ṣe àpẹẹrẹ fún yín. Jẹ́fta, wọ́n lè dànù, wọ́n lọ́mọ kọ́mọ ní ọmọ àlè ní kò wúlò, tọ́ọ̀gì ni. Tọ́ọ̀gì náà dẹ̀ ní lóòótọ́. Wọn Bíbélì sọ pé wọ́n ló kó, ó sì kó irúkirú èèyàn mọ́ra. That is àwọn tọ́ọ̀gì tó ń rìn tó ń kó èèyàn mọ́ra lóríṣiríṣi, oríṣiríṣi àwọn èèyàn ló ń bá rìn, àtẹlẹ́ tá fagbó, àtẹlẹ́ tá tí ò ní wá ṣòkòtò, eléyìí tí ó jẹ́ pé ó máa zag, oríṣiríṣi, gbogbo wọn ló kó mọ́ra tá àtọ́ ń ṣe táàsà bàbá sàyè yàṣà. Ìdí Jẹ́fta tí Bíbélì fi describe ẹ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ogun kojú àwọn ọmọ Ísírẹ́lì, ẹni tí wọ́n rò pé kò jẹ́ kinní kankan tí ò wúlò yẹn, Ọlọ́run gbé dìde fún ìran Ísírẹ́lì. Ó dìde, ó jagun fún Ísírẹ́lì, ó dẹ̀ win fún Ísírẹ́lì tó anẹ́sẹ̀ jẹ́ pé ó padà di onídàájọ́ Ísírẹ́lì. Jẹ́fta, ta ni ò wúlò níwájú Ọlọ́run? Kò sí ẹ̀dá náà tọ́lọ́run ò lè lò. Tinubu tẹ̀ ń pariwo yìí gan-an, tẹ́ ẹ bá gba àdúrà, tẹ́ bọ́lọ́run sọ̀rọ̀, ọkàn bá àti tìjòyè ń bẹ lọ́kàn àyà, ó bẹ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á rest mind ẹ̀. Ẹnìkan ní ó ti ta mind ẹ̀ fún Sátánì. Who is Satan? Sátánì ò lágbára ju Ọlọ́run lọ. Sátánì ò lágbára ju Ọlọ́run lọ. So Ọlọ́run lè gba ọkàn ẹ̀, á arrest ẹ̀, á gbà padà. Bó dẹ̀ ṣe wà yẹn, tọ́lọ́run bá sọ pé ó sì máa wúlò, ó máa jíṣẹ́ fún ìran Yorùbá, á ṣe kó tó kú. Torí gbogbo wọn mò ń tẹnu ọgbọ́n ni wọ́n ti ń sún méjì bèbí, wọ́n ti ń sún méjì ibojì kán ṣe rere kán tó lọ làwa ń tẹnu mọ́. Mi ò ní rí ju bẹ́ẹ̀ lọ lẹ́ni o. Kí oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run kó máa bá gbogbo wa gbé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ẹ wá bá mi pín ètò yìí dáadáa, ẹ jẹ́ kó jáde. Kẹ́dẹ̀ ṣe nǹkan tá a sọ, ẹ kọ sínú comment yín, kẹ́kàn post ẹ̀, "Release Adéyínká Grandson." Ẹ dẹ̀ kọ síbẹ̀, "Release Adéyínká Grandson, release Sunday Igboho, release Adéyínká Grandson." Ẹ kọ méjèèjì bẹ́ẹ̀ yẹn tẹ̀léra, "Release Sunday Igboho, release Adéyínká Grandson." Ẹ kọ bẹ́ẹ̀ yẹn. Àwọn méjèèjì, akọni ọmọ Yorùbá ni wọ́n. Ẹ wo cross breeding àwọn méjèèjì, kẹ wo nǹkan tó máa mú jáde. Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, lóòótọ́ kò kàwé, ṣùgbọ́n akíkanjú ọmọ ni tó ní ìgboyà, tó ní àyà, tó ní nǹkan tí ẹni bá ló ní ìgboyà ló ń jagun ṣẹ́gun. Adéyínká Grandson, òun lè má ní ìgboyà, ó lè má láyà, ó lè má ní gbogbo nǹkan tí Sunday Ìgbòho ní, ṣùgbọ́n ó kàwé. Ìwé ló kà, kì í ṣe mọ́. Ẹ má ṣì mí gbọ́, mi sọ pé ó ka ọpọlọ ju olóyè Ìgbòho lọ o, torí ìgbà yẹn lẹ tún máa twist ọ̀rọ̀ mi. Olóyè Ìgbòho ò ní formal education, kò kàwé, right, ṣùgbọ́n ó ní ọpọlọ, ó dẹ̀ ní ìgboyà tó jẹ́ pé kò síbi tí ò ti lè sọ̀rọ̀, kò sẹ́ni tí ò lè kojú. But Adéyínká Grandson, òun lè má ní, kò ní ìgboyà bí eléyìí tí olóyè Ìgbòho ní, ṣùgbọ́n ó kàwé, ó ní western education, ó gbóyìnbó, bó ti jẹ́ pé òyìnbó ò ń ṣèdè wa, but ìjà tó wà nílẹ̀, a ní èdè òyìnbó náà á sọ ọ́, torí àwọn tá a fẹ́ bá jà, kì í ṣe gbogbo wọn ló gbọ́ Yorùbá, kì í ṣe gbogbo wọn. Salute our gods of our Yoruba land next time. I don't know how to salute o. Bóyá wàá kọ́ mi tá a bá ti parí, kó pè mí nínú program mi, nínú fóònù mi, kó pè mí, so kó lè ṣàlàyé bí màá ṣe salute God yín yẹn. Tó bá ti yàtọ̀ sí Ọlọ́run, èmi ò mọ God mi o. I only salute my God, the olórí gbogbo àwọn ọlọ́run míì tó lè wà tàbí òòṣà, Olódùmarè ni, and that is God Jehovah. Òun lèmi mọ̀. Tó bá ti yàtọ̀ sóhun, èmi ò tún mọ̀ mí o. Release Sunday Igboho, release Adéyínká Grandson. Ẹni ọmọ Yorùbá tán bá mú, ẹ gbé orúkọ wọn jáde, kẹ́ ẹ sọ, kẹ́ ẹ kọ jáde, release them. You must release them. Enough of this molestation and oppress tí wọ́n oppress wa nílẹ̀ Yorùbá. Terrorist mélòó náà ti mú? Ṣé wọ́n ti mú Pàǹtàmí? Ṣé wọ́n ti mú Gúmi? Ṣé wọ́n ti mú gbogbo wọn? Ẹ rí wọn mú, ẹ rí kankan ṣe. Àwàlẹ̀ wá ń fìtì náà bí a ní tolerate ẹ̀ fún yín. British, wọ ẹ wojú wa dáadáa. Adẹ́tẹ̀ làwa o, a lè fún wàrà bọ́tà lè dá wàrà nù. Mí ní sọ jù yẹn lọ. Ẹ ṣé, bye bye. Ẹ jẹ́ fi nọ́mbà mi síbẹ̀ yìí tẹ́ bá fẹ́ contact mi: 07046092484. Again, 07046092484. WhatsApp nìkan ni o, WhatsApp nìkan ni o, WhatsApp nìkan ní kẹ́ ẹ ti pè o. Tẹ́ bá pè ní WhatsApp, ó máa lọ, but tẹ́ bá pè direct, ó lè má lọ o. Ẹ̀yin tí YouTube, ẹ bá wa subscribe, kẹ́ jẹ́ kí subscription wa kó yí ti 10K tí a sọ. God will bless you. Ẹ̀yin tẹ́ ń join wa for the first time, ojú òní tì yín. Ní èyí, mo kàn sáré wá sọ eléyìí ni. Mo ń padà sínú meeting kan tí mo ti sáré wájà. Ẹ̀rí pé ó pẹ́ kí n tó bẹ̀rẹ̀, 7:30 ni mo bẹ̀rẹ̀ instead of 7 o'clock. So mo tún padà sínú meeting yẹn right now. By the grace of God, tomorrow mo ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ máa ní tí mo fẹ́ sọ lọ́la, ẹ pera yín, ẹ pera yín kẹ́ wá join mi lọ́la ní live program yẹn. Ẹ máa rí i pé rẹ́rẹ́ máa rún. Kí ni mo sọ? Rẹ́rẹ́ máa rún. Ó dọ̀la. God will bless you. Thank you.